Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ máa kíra wa pa àkó ojúmọ́, àkó ojúmọ́, ojúmọ́ rẹ ní ojúmọ́ ayọ̀ ní ojúmọ́ dùnú, ojúmọ́ ìbùkún, bẹ́ẹ̀ sì rèé ojúmọ́ ìgbéga aláṣẹ Elédùmarè. Ẹ òní ọjọ́bọ̀ Tọ́ọ̀sì, èrè gbogbo kó wa wà rí lágbára ṣe Elédùmarè. Ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà káàkiri àgbáńlá yé, akin wípé àkó ojúmọ́, pàápàá jùlọ ẹ̀yin ọmọ ilẹ̀ kóòtù jìrè, ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, a kì í pé ẹ̀ jíire bí. Ó dá mi lójú wípé ẹ jí dáadáa bẹ́mi náà ṣe jí lápá ọ̀dọ̀ tèmi níbí báyìí tí gbogbo wa gbé apá wa tó ṣe gbé, tá a gbẹ́sẹ̀ tó ṣe gbé. Àwa náà kọ́, Ọlọ́run Ọba Elédùmarè òun náà ni ó jẹ́ kó rí bẹ́ẹ̀, kì í ṣe mímọ̀ ṣe wá bí òṣèré òfin Olódùmarè. A kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ títí òwúrọ̀ ní. Olúṣọlá Ìṣọlá lórúkọ tèmi, ìnẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi, Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará akíní mi máa jó méjì mẹ́rin ní ìsinmi ẹ̀kọ́ kì í sinmi. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí wípé bí àwọn kan bá ṣe ń lọ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni a máa fún yín bí àwọn kan òun náà bí ó bá ṣe dé dúró sí ní gbogbo àwọn ẹ̀ka gbogbo, ẹ̀ka ètò ààbò òṣèlú o, ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé o, ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ o. Kódà nígbà tá a bá fún yín láwọn ìròyìn gbogbo eléyìí, a ò ní ṣàì má fún yín nípa ìròyìn ti eré ìdárayá fún àwọn tó jẹ́ olólùfẹ́ ìròyìn eré ìdárayá, òun náà a ní ṣàì máa fún yín nínú ẹ̀. Àkọ́kọ́ abala òun náà la máa fún yín ní àwọn kókó tó súyọ nínú ìwé ìròyìn olójoojúmọ́ ẹlẹ́wà tó ní tá a máa náǹfààní láti lè máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Lẹ́yìn tá a bá ti fún wa ní kókó inú ìròyìn tán, la máa lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ níbi tí a ti máa gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá, níbi tí nǹkan gbé dé dúró sí lẹ́ka eré ìdárayá gbogbo táwọn oníbọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní tàbá wọn aláfẹsẹ̀kù bí òjò, oríṣiríṣi náà lè máa gbọ́ nípa rẹ̀. Nígbà tí a bá gbọ́ yẹn tá a padà dé, la máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lóòrò níyìí. Ó yá o, ẹ tún jókòó sórí àgbàntara. Ẹ̀yin tẹ́ bá sì wà lẹ́nu iṣẹ́, ẹ ra máa jẹ́ kí iṣẹ́ yín mọ́ lọ, kẹ́ ẹ rárá gbé ohun tẹ́ ẹ fi ń gbọ́, kẹ́ ẹ rárá gbé sétí, kẹ́sì rárá máa jẹ́ gbádùn ìròyìn tí tòwúrò níyìí. Òní ọjọ́ 24 oṣù keje ọdún 2024. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, ó dàbẹ́ ni wípé àìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti wá sún ṣòkòtò wọn gírí báyìí o, wọ́n ti fẹ́ máa sokùn bàtà wọn, nítorí pé ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn, ó mà ti ṣèlérí kan. Ìlérí wo ló ṣe? Wálé Ẹ̀dùn ti ṣèlérí o wípé ní kò pẹ́ kò pẹ́ yìí wípé gbogbo ètò ìṣúná títọ́dún 2024 làwọn máa rí i wípé ó wá sí ìmúṣẹ bó ti tó àti bó ti yẹ láti gbé e jáde láì ṣe wípé àwọn ṣẹ́kùn kankan sí ọdún 2025. Wálé Ẹ̀dùn ló ń sọ eléyìí pẹ̀lú ìlérí àti ìrètí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ìwé ìròyìn The Nation ní òwúrọ̀ níyìí. Bákan náà, wọ́n ti fẹ́ràn ṣólóńgbò ní ìpínlẹ̀ Kano. Wọ́n fẹ́ràn ṣólóńgbò ẹni tó jẹ́ olórí fún àwọn èèyàn tí fún àwọn ẹ̀ka ilé tó ń gbógun ti ìwà ìjẹbánu ní ìpínlẹ̀ Kano, ìyún Kano Anti-Corruption, ẹni tó jẹ́ ọ̀gá wọn, wọ́n mà lóhun fúnra rẹ̀ hùwà jẹbánu o. Wọ́n fẹ́ràn ṣólóńgbò ní kọ́mọ́nkébé ní ilé ẹjọ́ bá pàṣẹ wípé kó lọ rọ́kúnlé náà o, kó tó di pé wọ́n máa máa ṣe iṣẹ́ ìwádìí. Àbí kí la tún ti gbọ́ ilé ìsí báyìí? Ẹni a ní ká fọ̀rọ̀ lọ, Ó jálárò ká ẹni a ní kó fẹ́ni lójú fata sẹ́nu ní ìpínlẹ̀ Kánò náà lélẹ́yìí, ẹni tó jẹ́ pé wọ́n ní ìgbàgbọ́ nínú rẹ̀ pé kó lè hùwà àjẹbánu, kó lè wá máa gbógun ti ìwà àjẹbánu tó sì jẹ́ olórí wọn. Àṣé ń pé ń gangan ní jíìnì tí ń bẹ nínú ìgò tí ń jẹ́ jíìnì. Inú ìwé ìròyìn Platform Times ní ìyẹn ti jáde láàárọ̀ òní. Nínú ìwé ìròyìn The Nation, wọ́n ní ajá kájẹ́ kó yè ní o, àwọn tó jẹ́ awakọ̀ àjàgbé ejò tí ń gbé epo pẹtiró káàkiri, wọ́n ní kò sí ìpinnu kankan wípé àwọn fẹ́ ṣe ìwọ́de. Ọ̀rọ̀ ìwọ́de kò ṣe ìwọ́de yìí, ó ti ń fẹ́ dá rògbòdìyàn sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì mọ̀ wípé àwa ń tẹnumọ́ o, àwọn ìfúnni kó tó dání àgbàjà kadì ní o, àní ká má ṣe ìwọ́de o, ṣùgbọ́n ẹ wo àwọn ìwọ́de tó ti lé sẹ́yìn tá a ti ṣe tó ti mú ìpòǹréré ẹkún bá àwọn mọ̀lẹ́bí kọ̀ọ̀kan sẹ́yìn. Àmọ́ báyìí o, nínú ìwé ìròyìn The Nation, àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ àwọn awakọ̀ àjàgbé ejò tí ń gbé epo pẹtiró, wọ́n ti ní àwọ̀ tí wọ́n rèé o, àwọn ò ní ìpinnu kankan wípé àwọn fẹ́ ṣe ìwọ́de kankan. Ìwé ìròyìn The Nation ló gbé jáde. Lórí ìwọ́de kò ṣe ìwọ́de, wọ́n ti ní kí wọ́n wá rojú ẹnu wọn o. Ẹgbẹ́ òṣèlú APC ti pé gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀, àwọn alága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ gbogbo wípé kí gbogbo wọn wà o lóní kíákíá báyìí, kí wọ́n wá ṣe ìpàdé lóní pàjáwìrì lórí ìpinnu eléyìí tí àwọn ènìyàn fẹ́ ṣe ìwọ́de. Kí lọ́rí sí iṣẹ́ ọwọ́ wọn wà ń bẹ̀, àbọ̀wọ́ wọn ò sí ń bẹ̀, kó ní kálukú wọn kí wọ́n wá máa rojọ́ tẹnu wọn, kó máa sọ tí wọ́n rí o lọ́bẹ̀ tí wọ́n fi wá lọ́wọ́ tí wọ́n fi lè jẹ́ kí irú ìpinnu yìí kó jẹyọ jáde láti ìpínlẹ̀ wọn kọ̀ọ̀kan. Ìwé ìròyìn Daily Trust náà ló gbé jáde láàárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn The Sun, Ọlọ́run á jẹ́ orí bẹ́ẹ̀ o. Ó dàbẹ́ ní wípé béèyàn bá ti ń ṣe ẹ̀ṣẹ̀ kan tẹ́lẹ̀ tó ti wá padà gbọ́ ìròyìn pé gbangangbangan ẹ yí padà, ọjọ́ ìdájọ́ ó kù sí dẹ̀dẹ̀, bó bá yí padà ó dá o, ṣùgbọ́n bí ò bá yí padà, bá a bá fìtìnà tí onítọ̀hún kò léèwọ̀. Ẹgbẹ́ àwọn Arẹwà think tank ẹ̀, pàápàá jùlọ tó tí àwọn Fúlàní ń bẹ láàrin wọn, wọ́n mà ti sọ wípé fún gbogbo àwọn ọ̀dọ́ tí ń bẹ lápá àríwá ilẹ̀ wa wípé kí wọ́n jáwọ́ o nínú ìwà jàǹdùkú, kí wọ́n lọ kọ́ṣẹ́ ọwọ́. Àjò rí bẹ́ẹ̀ o. Wọ́n ti sọ fún wọn báyìí pé kí wọ́n jáwọ́ nínú ìwà agbésùmọ̀mí, kó lọ kọ́ṣẹ́ ọwọ́. Ṣùgbọ́n ẹni tó ti ń jiyàn gbé gba mílíọ̀nù gba mílíọ̀nù, tónítọ̀ má lè ní sùúrù kọ́ṣẹ́ ọwọ́? Bó bá lọ kọ́ṣẹ́ ọwọ́ lọ́dọ̀ ọ̀gá, bọ́ọ̀gá bá nà án lánàá jù tàbí tí ọ̀gá bá sọ̀rọ̀ sí, ṣé kò ní fàbọ̀yọ̀ kóyìn ọ̀gá pa? Àmọ́ ẹ wo lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀ gbọ́ nínú ìwé ìròyìn The Sun láàárọ̀ nídàbẹ́ ní pé àwọn náà ti ń fẹ́ máa rorí wọn fi wò pé nǹkan tí wọ́n ń ṣe yìí kò mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà bó ti wù kó mọ̀. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí, wọ́n ti wọ́ gómìnà ìpínlẹ̀ Edo, gómìnà Godwin Obaseki, wọ́n wọ́ lórí ìkọlù eléyìí tí wọ́n ṣe sí Okpebholo tó jẹ́ adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Àwọn ọmọ jàǹdùkú agbénipa wọ́n ṣe ìkọlù sí adíje dupò yóò, ṣùgbọ́n orí ló kó yọ. Kí ìbá ń ṣe bẹ́ẹ̀, ohun táwọn yìí kọ́ la bá máa sọ wo, orí ló kó Okpebholo yọ. Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti nàka lébù sí gómìnà ìpínlẹ̀ Edo yẹn, Godwin Obaseki, pé tó gbọ̀n àwọn tí wọ́n ṣe ìkọlù yóò kó lọ wá wọn jáde lóní kọ́mọkọ́mọ kébé ní kíákíá. Nínú ìwé ìròyìn Vanguard ni ìyẹn ti jáde láàárọ̀ níyìí. Àrà mẹ́rìírí mo rí olóńgbò látẹ́ o, ọmọ ọdún 14 ó ti ṣẹ́yún, ọmọ ọdún 14 ó ti ṣẹ́yún lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fún ọ̀gá iléèwé wọn. Oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibi a bá ti gbọ́ròyìn ló jẹ́ pé ó ń ṣe ní nínú bíi pé kéèyàn tẹ̀ lọ síbẹ̀, kéèyàn lu ọ̀gá iléèwé ọ̀hún, kéèyàn lu kórì rẹ̀ sẹ́ẹ̀tì. Ọ̀gá iléèwé ó ṣẹ́yún fọmọ ọdún 14. Ọmọ ọdún 14 yìí ló ń jẹ́wọ́ ní ẹjọ́ wípé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí lòun ti ṣẹ́yún fún. Ọdún wọn ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ́yún ganan?
Ẹ wo nínú ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀tì gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ohun tí mo mú bọ̀. Ilé ẹjọ́ tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo, òun náà nìyẹn. Nígbà tí n bá máa ṣàlàyé rẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Kójú má rí bí gbogbo ara lògùn. Àwọn gómìnà gómìnà àtàwọn mínísítà, wọ́n máa ṣèpàdé o. Léni eléni ni wọ́n máa ṣèpàdé lórí ọ̀nà àti dáwọ́ ìwọ́de tí àwọn èèyàn fẹ́ ṣe lórí bí ebi ṣe ń paráàlú. Kójú ó má rí ibi làwọn náà ṣe tètè wà wò pé àtòkìrì lólójú jíjìn ló ti ń mẹ́kún ẹ̀sùn, àfi dandan gbọ̀n kí àwọn kọ́ wọn tètè gbé ìgbésẹ̀ lóníyàjóyàjó káwọn lè rí wípé àwọn dáwọ́ ìpinnu àti ṣe ìwọ́de yìí, àwọn dáwọ́ rẹ̀ dúró. Lónìí wọ́n máa ṣe ìpàdé. Nínú ìwé ìròyìn The Punch òní ògbélé jáde láàárọ̀ òní yìí. Ṣé ẹ rí ìpàdé àwọn gómìnà àti àwọn alákòóso yẹn, mínísítà, ó yàtọ̀ sí ti ìpàdé àwọn gómìnà. Àwọn gómìnà gómìnà náà ti sọ pé láyéláyé àwọn ò ní jẹ́ kó ṣẹlẹ̀ o, nítorí àwọn ò ní gbàgbé ti EndSARS, wípé àwọn ò sì ní jẹ́ kí irú ìpinnu ti EndSARS yìí kó padà wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Nation ló gbé yẹn jáde níbi tí àwọn gómìnà táwọn náà ti sọ̀rọ̀ lánàá yìí, tí wọ́n ti ń ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n ń ṣe agbátẹrù ìwọ́de yìí àtàwọn tí wọ́n fẹ́ jáde ṣe ìwọ́de. Àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní òtítọ́ ọ̀rọ̀ ń bẹ mú o. Èmi ò ní káwọn èèyàn má ṣe ìwọ́de o, ìtakò o, nítorí ìjọba àwa ara wa òun náà la wà lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà àti lábẹ́ òfin ìjọba àwa ara wa, a lẹ́tọ̀ọ́ o sí àti ṣe ìwọ́de. Ṣùgbọ́n ìbùkún ní fọ́mọ ọ̀dọ̀ náà nítorí tó fọgbọ́n ṣe. Ìwé ìròyìn The Nation ló gbé yẹn jáde láàárọ̀ òní. Àwọn òròyìn tá a máa náfààní láti bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nígbà tí a bá lọ gbọ́ ròyìn nípa ti eré ìdárayá tá a dé òun náà nìyẹn láàárọ̀ òní. Ẹ má kó ń bẹ̀, ẹ bá wa gbìyànjú kẹ bá wa ṣí àrẹ, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, kẹjẹ kó délé, kẹjẹ kó dókòwò. Ẹ já ní ìṣòro lórí pápá láti lè lọ darapọ̀ mọ́ fẹ́lẹ́ nígbà tí ó máa fún wa níròyìn eré ìdárayá. À ń lọ, káàbọ̀ náà, ẹ má kó ń bẹ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV ọdẹ òdùbí. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ ti mọ̀ pé tí ẹ bá ti rí mi, abala tá a dé dúró yìí là ń pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀ táwọn oníjọ́ tèmi tí ní oníjọ́ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá lọ́tùnlọ́tùn ni wọ́n ti bá wa dé sí òde ní àárọ̀ òní. Ọdún ní mi omi kì í ṣe àmọ̀pọ̀lọpọ̀ àfihàn tí mi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láì dé ìnà pẹ̀lú láì fọwọ́ pọ̀rọ̀pọ̀rọ̀ péjọ tí mo bá ti máa ń ṣe wípé ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè ní ìpalẹ̀mọ́ ìdíje Olympic Games lápá tí ọ̀dọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì fún orílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́sẹ̀ Káfò, òun ló ti pe gbogbo àwọn ọkùnrin tí wọ́n jẹ́ eléré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ ṣojú wa ní ìlú Paris lórílẹ̀-èdè France níbi ìdíje Olympic Games ti ọdún 2024. Ó ti rọ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan wípé wọ́n gbọ́dọ̀ jáwé sóbì o, wọ́n gbọ́dọ̀ ṣe dáadáa láti mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni yìí ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó wáyé lánàá òde yìí. Ó ní ó ṣe pàtàkì kí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe ìgbáradì tí ó yà lára ọ̀tọ̀ láti lè bá ẹgbẹ́ pé níbi ìdíje Olympics ti ọdún yìí. Bẹ́ẹ̀ náà ló sọ fún àwọn obìnrin tí wọ́n jẹ́ eléré ìdárayá tí wọ́n yóò máa lọ sí orílẹ̀-èdè France láti lọ kópa níbi ìdíje Olympic Games ní pé ẹ gbọ́dọ̀ ṣe dáadáa o, ẹ gbọ́dọ̀ rí pé orílẹ̀-èdè Nàìjíríà àrí ọ̀wọ́ mú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá yẹn. Ní ìtẹ̀síwájú, lẹ́yìn ọ̀pọ̀ ìgbáradì tí wọ́n ṣe, ikọ̀ agbábọ́ọ̀lù D Tigress tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Rena Wakama, ó mà ti dárúkọ gbogbo àwọn agbábọ́ọ̀lù tí yóò máa ṣe àmúlò wọn níbi ìdíje Olympic Games ti ọdún yìí. Ìwúrí tó wá jẹ́ fún ni wípé agbábọ́ọ̀lù tí ìfarapa ti gbé lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn gangan ló jẹ́ kí inú ẹ̀ máa dùn láti sọ di mímọ̀ pé òun náà ó ti wà lára àwọn Agbábọ́ọ̀lù tí yóò máa ṣe àwúlò wọn níbi ìdíje Olympic ti ọdún yìí lẹ́ka tí àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ ní gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ni wọ́n ní ipa pàtàkì láti kó fún àṣeyọrí orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje Olympic náà. Bákan náà ló sọ nípa ti Elizabeth Balogun àti arábìnrin kan torúkọ rẹ̀ jẹ́ Promise Amukamara, ẹni tí ó rí gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tí yóò máa ṣe ìwúlò púpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló dárúkọ ẹnìkan tó ti fi ìgbà kan rí gba àmì ẹ̀yẹ MVP níbi ìdíje FIBA Women's Afrobeat 2023, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ami Okoronkwo. Ó ní owó ẹ wo gbogbo àwọn agbábọ́ọ̀lù tí mo ti mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan yìí, gbogbo wọn pátápátá ni wọ́n máa ṣe dáadáa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abìyẹn. Ẹ jẹ́ ká bọ́ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Super Falcons, tí wọn yóò máa gbìnàyà ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ ní ọ̀la òde yìí, níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Randy Waldrum, ló ti sọ di mímọ̀ pé òun rí ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons lásìkò yìí gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù tó lágbára ju ti àtẹ̀yìnwá lọ, gẹ́gẹ́ bí ó ti ṣe gbé wọn yẹ̀wò sí bí wọ́n ṣe ṣe dáadáa sí níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó wáyé lọ́dún tó kọjá, ìyẹn 2023 FIFA Women's World Cup, èyí tó wáyé lórílẹ̀‐èdè Australia àti New Zealand. Randy Waldrum ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn agbábọ́ọ̀lù mi, ìdàgbàsókè ti bá wọn, wọ́n sì ti rí àyípadà rere ní gbogbo ọ̀nà. Eléyìí ló jẹ́ kí inú òun dùn wípé wọn yóò ṣe dáadáa níbi ìdíje Olympics ti ọdún yìí. Ẹ dẹ̀ má gbàgbé pé ìsọ̀rí alágbára gẹ́gẹ́ bí èròǹgbà àwọn èèyàn àti àgbàgbọ́ àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà wà. Orílẹ̀-èdè Japan, Brazil àti orílẹ̀-èdè Spain ni wọ́n ti kó ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, ni wọ́n ti kó wọn pọ̀ sí. Ibi tọ́rọ̀ wá dúró yìí, Randy Waldrum ti wá sọ mímọ̀ pé òun rí wípé ìsọ̀rí yìí àfẹsẹ̀ bẹ́ẹ̀ alágbára púpọ̀, ṣùgbọ́n ọkàn òun balẹ̀ lórí àwọn agbábọ́ọ̀lù èyí tí òun kó lọ. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ọkùnrin. Ọ̀kan lára wọn lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù PAOK, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ William Troost-Ekong, òun ló ti padà sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá báyìí fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tó ní ìfarapa níbi ìdíje AFCON tí ó wáyé kọjá. Ní báyìí, William Troost-Ekong ló wá kópa fún ìgbà àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ PAOK, níbi tí ó ti gbá góòlù tí wọ́n fi ṣe àṣeyọrí wọlé lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní ìpele kejì ti UEFA Champions League. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná, agbábọ́ọ̀lù ọwọ́ yìí ni ó ti ní ìfarapa fún ọjọ́ pípẹ́, ṣùgbọ́n ní àsìkò yìí, lẹ́yìn tó pàdánù oṣù 5 torí ìfarapa náà, ló fi fi ara hàn lánàá fún ìgbà àkọ́kọ́. Àmì ayò 2-2 ni wọ́n ń gbá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí William Troost-Ekong kó tó gbá góòlù ẹlẹ́ẹ̀kẹta wọlé láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wọ́n ṣe àṣeyọrí ní àná òde yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà kò tán síbẹ̀ o, irúfẹ́ ẹlẹ́ẹ̀kejì yóò máa wáyé lọ́sẹ̀ tó ń bọ̀ ní ọjọ́rú. Ẹ jẹ́ ká wo bí yẹn náà yóò ṣe yọrí sí. UEFA Champions League, òun náà ni mo ṣe mẹ́nu tán fún yín bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ orílẹ̀-èdè Argentina. Kò jẹ́ tuntun mọ́ o ní pé ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu lórílẹ̀-èdè France ní ìlú Paris, ìyẹn ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá níbi ìdíje Olympic Games lánàá òde yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan òjọ̀kan ó wáyé níbi tí orílẹ̀-èdè Argentina wọ́n máa nà wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Ẹ wò, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní àná òde yìí níbi tí olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan ó ti sá wọ orí pápá nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà wà ní àmì ayò 2-1. Àti ìṣẹ̀lẹ̀ yìí yóò fi ṣẹlẹ̀, ikọ̀ agbábọ́ọ̀lù Argentina wọ́n ti gbá góòlù kan wọlé lórí ló fi bọ́ sí 2-2, ṣùgbọ́n nígbà tí wọ́n yóò fi yanjú gbogbo ọ̀rọ̀, ẹni tó ya wọ orí pápá, ẹ wò ó, wọ́n lọ wo ẹ̀rọ VAR ní o. Nígbà tí wọ́n wò ó tán, wọ́n rí pé góòlù náà ó bọ́ sí offside ni wọ́n bá yọ ọ́ kúrò. Ẹ wò ó, gbogbo eléyìí báyìí ni wọ́n ṣe gbà lọ títí lánàá níbi tí orílẹ̀-èdè Morocco ti jáwé olúborí tí wọ́n sì na orílẹ̀-èdè Argentina pẹ̀lú àmì ayò 2-1. Messi fèsì sí àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ náà, máa fi tó yín létí. Bákan náà, orílẹ̀-èdè Spain àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú lánàá pẹ̀lú àmì ayò 2-1. Ẹ wò, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó tóra wọn, oríṣiríṣi góòlù ni wọ́n gbá wọlé. Àwọn bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan pàdánù góòlù lánàá yẹn. Tá a máa sọ̀rọ̀ nípa Gomez, orí abala gòlì ń wò mí kí n gbà sí ọ, ṣùgbọ́n.
Nígbẹ̀yìngbẹ̀yìn ó gbà dànù ní o, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lánàá. Òun náà ló tún wá padà ṣe àṣeyọrí fún wọn pẹ̀lú góòlù rẹ̀ tó gbà wọlé láti rí pé ó yọrí sí àmì ayò 2-1. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ọ̀rọ̀ tí Messi sọ. Kí n tó lọ sọ́dọ̀ ọ̀rọ̀ tí Messi sọ, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina ní tí wọ́n ń ṣojú fún orílẹ̀-èdè wọn ní ibi ìdíje Olympics, ó ní ẹ wò ó, ohun tó ṣẹlẹ̀ sí wa lánàá yẹn ó dàbí ìwà ìdójútì, kò ṣẹlẹ̀ sí wa rí. Bẹ́ẹ̀ náà ni Otamendi, ẹni tó ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina, bẹ́ẹ̀ náà ni òun náà ṣe sọ lánàá pé ah, báwo ni odidi àwa Argentina yóò ṣe pàdánù ní àná yìí? Eléyìí ló sì ń jẹ́ kàyéfì fún wọn. Eléyìí náà ló dé ọ̀dọ̀ Lionel Messi, ibi tí Messi náà ti fèsì sí ìṣẹ̀lẹ̀ tó wáyé nígbà tí wọ́n pàdánù ní àná sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco. Nígbà tí Messi yóò fi léde lórí ẹ̀rọ ayélujára social media rẹ̀, ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí ọ̀rọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ṣe máa ń rí nìyẹn o, a kò gbọ́dọ̀ bínú jù, bẹ́ẹ̀ náà ni a kò gbọ́dọ̀ sọ̀rọ̀ jù, torí pé ìfẹsẹ̀wọnsẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, nígbà míì Ọlọ́run á máa gbé ògo fún ọ̀lẹ. Nígbà tí Messi yóò tẹ̀síwájú nípa ọ̀rọ̀ tó kọ síbẹ̀, ó ní ah, eléyìí unbelievable ni, báwo ni a ṣe máa pàdánù sí ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco? Ó ní òun kò rò wọ́n pín o, ṣùgbọ́n ah, àwọn gangan ló yẹ káwọn ṣe àṣeyọrí jù ní àná òde yìí. Ó yá, ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ UEFA. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn UEFA? Àti mọ̀ pé Euro 2024 ó ti ṣẹlẹ̀, ó ti wáyé ní gẹ́gẹ́ bí a ṣe kọ̀wé rẹ̀, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ kan ṣì ń lọ lábẹ́lẹ̀ lẹ́yìn tí ìfẹsẹ̀wọnsẹ̀ àti ìdíje náà tó tẹnubọ epo. Àjọ UEFA ni wọ́n wá ti fi òfin de orílẹ̀-èdè méje ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn ìdíje Euro 2024. Kí ni wọ́n ṣe? Wọ́n ní ọ̀kan lára àwọn orílẹ̀-èdè yìí àbí méjì sí mẹ́ta wọn lọ́wọ́ sí ìwà èébú ẹlẹ́yàmẹ̀yà àti àwọn nǹkan tí ó dàbí ìwà ìdàlúrú, bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Croatia. Àwọn wọn sọ pé kí wọ́n lọ fi owó rọ̀gbọ̀rọ̀gbò kí wọ́n lọ fi gbára látàrí pé tíkẹ́ẹ̀tì tí ó yẹ kí wọ́n rà láti wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn kò rà. Ọ̀nà ìbúrò ni àwọn náà fi lọ rí àwọn tíkẹ́ẹ̀tì yìí rà. Bẹ́ẹ̀ kan náà Romania, àwọn náà wọ́n forí kó ìjìyà ṣẹ̀. Albania, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n forí kó owó rọ̀gbọ̀rọ̀gbò tí àjọ UEFA ní pé kí wọ́n lọ san. Hungary, Slovenia àti Serbia Federation, gbogbo wọn pátápátá, àwọn orílẹ̀-èdè wọ̀nyí ni àjọ UEFA ti fi òfin de, tí wọ́n sì sọ pé kí wọ́n lọ sanwó ìtanràn láti rí pé wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn kan. Owó ìtanràn yìí ó ṣe bẹ́ẹ̀ ó pọ̀ díẹ̀ o, àti bá ní kí n máa sọ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan, ó ṣeé ṣe kí àsìkò lọ. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Carlo Ancelotti. Ó mà ti ń ṣe àpèjúwe agbábọ́ọ̀lù kan tí ó fẹ́ fi inú kọ agbábọ́ọ̀lù Real Madrid sílẹ̀, Nacho Fernandez. Òun gangan ni wọ́n ti ń ṣe àpèjúwe rẹ̀ pé agbábọ́ọ̀lù yìí ó máa ṣe bẹ́ẹ̀ á fi wá lákàlàkà tí kò bá sí pẹ̀lú wa mọ́. Ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Carlo Ancelotti, ló ṣàpèjúwe agbábọ́ọ̀lù yìí gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Níbi tó ti sọ eléyìí di mímọ̀ níbẹ̀ ni ó ti ṣàpèjúwe agbábọ́ọ̀lù yìí pé ìbùkún òun yóò máa ṣe bẹ́ẹ̀, yóò máa tọ̀ ọ́ lẹ́yìn, àti wípé tí òun bá ní kóun sọ nípa agbábọ́ọ̀lù yìí, ó jẹ́ agbábọ́ọ̀lù tí ó ti fi gbogbo ara jìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid títí láéláé ní ìwọ agbábọ́ọ̀lù yìí yóò máa wà ní ọkàn wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Eléyìí ni Carlo Ancelotti fi ṣe ìdágbére fún ẹni tí ó fẹ́ fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid sílẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, jẹ́ kí n lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ratcliffe, ẹran ti bàbá yìí, òun náà alẹ́nulọ́rọ̀ kan tó ṣe gbòógì nínú ìgbìmọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni òun ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, èmi ò finá mọ́ Erik ten Hag rárá o, nípa wípé ó pọn dandan fún láti ṣe kíni, láti parí sí top four níbi ìdíje English Premier League. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ẹ̀sà Jimmy Ratcliffe yìí, òun ló sọ di mímọ̀ fún àwọn oníròyìn pé tí ẹ bá ti ń gbèròyìn kiri wípé tí ò bá dé top four, èmi máa àwa máa lé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Erik ten Hag, a máa lé akọ́nimọ̀ọ́gbá náà kúrò. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wá ní ẹ wò ó, ohun tí òun lérò ni pé kí Erik ten Hag kó ṣàṣejù ti àtẹ̀yìnwá lọ bí ó ṣe ń ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax kí àwọn tó gbà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Eléyìí ló jẹ́ kí Ratcliffe Fi tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ti ọ̀rọ̀ Erik ten Hag nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣepọ̀ ní bàjẹ́ níbí la ó tún rí mọ́ fún ti àárọ̀ òní láti orí pápá BGI TV. Ẹ máa ṣe eré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ẹ wo ojú ni mímì kì í ṣe àmọ̀pọ̀lọpọ̀ àfihàn mi nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá, ohun ayọ̀ la ó máa ṣe, nǹkan burúkú ò ní ṣe wá láṣẹ ọba mi aláwòrán bí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú omi ọgbọ́n, ẹ máa kúrò.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Tó ẹ jẹ́ mọ̀ kì í káàbọ̀ láti orí pápá lọ́hùn-ún níbi tẹ̀ tí lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá. Ẹ jẹ́ kí mi náà wá máa fún yín o láwọn ọ̀rẹ́ tí mo ti kà wọ́n kókó rẹ̀ fún yín láàárọ̀ òní yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ wípé àwọn ti mú lọ́kùnkúndùn, kódà ó ti mú un láyà wọn láti lè yí pé gbogbo ètò ìṣúná ti tọdún 2024 ó wá sí ìmúṣẹ bó ti ń mú rí pé nǹkan kan báyìí kò ní ṣẹ́kù nínú àwọn ètò ìṣúná ti tọdún 2024. Bí wọ́n tún ṣe ń ṣèlérí láti lè rí wípé bọ́wọ́n bá ṣe ń ṣe ìpinnu ètò ìṣúná ti tọdún 2024 yìí làwọn ń ṣàlàyé rẹ̀ fún gbogbo àwọn aráàlú lọ́nà tó ní ṣe pẹ̀lú ọ̀nà tó mọ́ tí ọwọ́ wọn yóò sì mọ́ funfun, pàápàá jùlọ lẹ́ka ètò tó ní ṣe pẹ̀lú ètò ti ètò ìṣúná tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó. Ẹni tó jẹ́ alákòóso fún ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń jẹ́ kí lè kó di mímọ̀ lánàá òde òní níbi tí ó ti ń ṣèlérí eléyìí yíyan Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé eléyìí tó ṣe pẹ̀lú àwọn ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà, yún àwọn ìgbìmọ̀ tó ń rí sí ààbò ìṣúná tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nílé ìgbìmọ̀ aṣojú ṣòfin nílùú Àbújá. Ẹ̀dùn nínú ìpàdé ọ̀hún tó ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ yìí ni wọ́n ti ń bọwọ́ lu owó àfikún ètò ìṣúná ti tọdún 2024 tí wọ́n ti bọwọ́ lu tírílíọ̀nù 6.2, yẹn ₦6.2 trillion, eléyìí tí wọ́n bọwọ́ lù sí ₦28.8 trillion tí ó wà nílẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí nígbà tí wọ́n ti gbé ètò ìṣúná ti tọdún 2024 wá. Nígbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó gbé wá ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, òun náà ni wọ́n bọwọ́ lù tírílíọ̀nù 28.8 náírà. Nísìnyí tí wọ́n sì bọwọ́ lu 6 kún, òun ló ti wá di tírílíọ̀nù 35.05, ìyẹn ₦35.05 trillion. Òun náà ni owó ètò ìṣúná ti tọdún 2024 lọ́wọ́lọ́wọ́ tí a fẹ́ lò láti fi ṣe nǹkan yìí. Wálé Ẹ̀dùn ló ti wá ṣe ìlérí wípé kódà bí owó ọ̀hún náà ṣe pọ̀ tó, gbogbo ẹ̀ pátápátá ni àwọn máa ní àkọsílẹ̀ rẹ̀ láti lè rí wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ètò tí wọ́n ń ṣe ó wà ní àkọsílẹ̀ àti pé kò sí iná àpà kankan. Àwọn yóò sì rí wípé àwọn mójútó gbogbo àwọn ẹ̀ka ìjọba tí a ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, eléyìí tí wọn yóò máa pín owó ọ̀hún náà sí láti lè ṣe iṣẹ́ ọ̀hún. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn gẹ́gẹ́ bí ẹ̀ka ti tòun, òun yóò gbájúmọ́ àti máa rí wípé owó ọ̀hún ò wọ́n ń lò ó fún un tó jẹ́ kí wọ́n máa lò ó fún bó ti tọ́ àti bó ti yẹ. Ẹni tó jẹ́ alága àwọn ìgbìmọ̀ náà tó ń sọ̀rọ̀ náà níwájú rẹ̀, Bámidélé Sàlámì, òun náà ni ó ṣàlàyé bó ti tọ́ àti bó ti yẹ bí wọ́n ṣe kó àwọn àkọọ́lẹ̀ ní auditors tí wọ́n ti kó àkọọ́lẹ̀ rẹ̀ wá níwájú rẹ̀, bá wọ́n ṣe ná owó ọ̀hún náà láti ìgbà tí wọ́n ti gba àwọn owó àkọ́kọ́ kan fún ètò ìṣúná ti tọdún 2024. Lẹ́yìn ìgbà náà ni wọ́n tún ṣe àkàwé àwọn ọ̀hún dojúkọ eléyìí tí ó ń dojúkọ àwọn ẹ̀ka tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ṣeé ṣe kí wọ́n ní ìdojúkọ rẹ̀ ní ẹ̀ka ti ètò ìṣúná náà ni wọ́n ti wá ṣèlérí pé irú gbogbo àwọn nǹkan báyìí làwọn ti rí láti dé rí pé ó di àfisẹ́yìn eléyìí tí eégún tó ń fi ṣọ̀rẹ́. Nínú ìwé ìròyìn Platform Times, mo sọ lẹ́ẹ̀kan wípé wọ́n fi ẹran ṣólóńgbò, kódà ó kọjá pé wọ́n fi ẹran ṣólóńgbò. Ẹni ta ní kó sọ ni láya nílé wípé kó bá wa tọ́jú ilé o pẹ̀lú aya àti ìyàwó. Nígbà téèyàn máa dé láti ìrìn àjò tó ní téèyàn ti bá ìyàwó rẹ̀ tó ti lóyún, tóyún náà sì ti ga, téèyàn wò pé yín ò ṣàfòyún sínú ìyàwó rẹ̀. Òun náà ni ọ̀rọ̀ yìí jẹ́ ní ìpínlẹ̀ Kánò, níbi tí ilé ẹjọ́ gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Kánò tí wọ́n ti pàṣẹ wípé kí wọ́n tètè lọ́jọ́ agbẹjọ́rò Muhiyi Magaji Rimingado, ẹni tó jẹ́ alága fún àwọn àjọ tó ń gbógun ti ṣíṣòwò olùkúmọkùmọ ní ìpínlẹ̀ Kánò ọ̀hún náà, lẹ́yìn ìwà ọ̀bàyéjẹ́ àjẹbánu eléyìí tí wọ́n fi kàn án. Adájọ́ Simon Amobedas òun náà ni ó gbé ìdájọ́ òun náà kalẹ̀ lórí ìpè ilé tí wọ́n pè tí wọ́n fi sọ pé kí wọ́n yọ Rimingado kúrò nípò, tí wọ́n sì pàṣẹ lóní kọmọkébé tó sì sọ fún àwọn ọlọ́pàá ò wípé kí wọ́n lọ gbé ìgbésẹ̀ lórí rẹ̀ bó bá kọ̀ láti kọ ìwé fi ipò sílẹ̀ fún rárá rẹ̀. Nígbà tí wọ́n ń gbé ẹjọ́ òun náà kalẹ̀, òun náà ni wọ́n sọ wípé àwọn ìgbìmọ̀ kan lè tí wọ́n máa ń rí sí ìgbìmọ̀ tó bá ẹni tó bá kọlu òfin, tí wọ́n sì máa rí wípé wọ́n gbé ètò òfin ọ̀hún náà, wọ́n gbé ètò ìdájọ́ ọ̀hún náà kalẹ̀ bó ti tó àti bó ti yẹ, wọ́n sì fi ojú onítọ̀hún kàtà òfin ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ tí wọ́n fi kan Rimingado yìí, tí wọ́n sì sọ pé ilé ẹjọ́ ló gbé ìdájọ́ ọ̀hún náà kalẹ̀ láti lè rí wípé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Kódà wọ́n ní àwọn èèyàn méjì kan ni wọ́n gbé ẹjọ́ òun náà wá sí ilé ẹjọ́, Mustapha Sule Garo àti Mohammed Sule Garo. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ ní òwúrọ̀ òní ni wọ́n sọ pé nígbà tí wọ́n gbé ẹjọ́ òun náà kalẹ̀ ní ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Kano ni ó kọ́kọ́ sọ wípé kí wọ́n fojú fún àwọn kọ̀ọ̀kan dá, ṣùgbọ́n o nígbà tí ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ ti ìpínlẹ̀ Kano ló bá sọ pé wo pátápátá là ń fọ́jú, a lè mọ́ tẹ̀síwájú láti máa fẹ́ni tí ò jẹ́ ká fi jóyè àwòdì, a lè fi pẹ́pẹ́yẹ nítorí pẹ́pẹ́yẹ ń fò ká fi jóyè àwòdì nítorí kò ní lè gbẹ́dì yẹ àwòdì náà làwòdì yóò máa jẹ́. Èyí gangan ló fi mú wọn tí wọ́n fi yọ kúrò nípò lóní kọ́mọ́kọ́mọ́. Ẹni tí ẹjẹ́ lè yóò wá di nǹkan mi báyìí. Àṣírí Rimingado òun ló sì tú ní ìpínlẹ̀ Kano. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí náà tí wọ́n fi jẹ ẹ̀ka kọ̀ọ̀kan tí wọ́n ní wọ́n gbógun ti nǹkan, wọ́n gbógun ti ìwà àbàjẹ́, wọ́n gbógun ti ṣíṣe owó ìlú kúmọkùmọ, wọ́n gbógun ti lílò olóró. Lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tí wọ́n wà lẹ́ka yìí gangan ni wọ́n ń ṣiṣẹ́ yìí pọ̀ jù, tàbí tí wọ́n bá ṣiṣẹ́ yìí wọ́n á mọ̀ wọ́n tí wọ́n ṣiṣẹ́ tó dẹ́ pé wọ́n sì ń daṣọ bóra, wọ́n ń dáàbò wọn. Ẹ wo àwọn tí wọ́n wà ní ẹ̀ka àti epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, púpọ̀ wọn ló jẹ́ pé àwọn gangan báyìí ni wọ́n ń jí epo rọ̀bì kó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, táṣìírí wọn tútù. Ṣé bá wọn náà ni wọ́n máa tú àṣírí ẹni tó bá ń jí epo rọ̀bì kó? Tó bá sì jẹ́ wọn ni wọ́n ń jí kó fúnra, báwo ni wọ́n ṣe máa tú àṣírí ara wọn? Ṣùgbọ́n ẹni bá ń ṣe eré kó máa ṣe lọ, ẹni tó bá sì ṣe ìkan ìyókù náà ẹjọ́ máa ṣe lọ, àtiré àti bí ikọ̀ ò ní kankan báyìí kò ní gbé gbogbo ẹ̀ báyìí ni ó máa tú síta lọ́jọ́ ọjọ́ kan ṣá. Ó yá o, ẹ jẹ́ ń lọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwọ́de eléyìí tí wọ́n fẹ́ ṣe. Ẹjọ́ ẹjẹ́ máa bira wa léèrè, ṣé ìwọ́de gangan báyìí ni ọ̀rọ̀ wa kàn lórílẹ̀‐èdè Nàìjíríà? Tó bá jẹ́ ìwọ́de lọ̀rọ̀ wa kàn, ọ̀nà wo là á gbé gbà? Ẹ̀já rántí o wípé bí nǹkan bá ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ó tún máa ṣeé ṣe o tó bá lè padà lọ ṣẹlẹ̀. Ṣe é rántí ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020, ìyẹn 2010-20, tàbí àwọn ọdún míì táwọn kan míì tó ti ṣẹlẹ̀? Ṣé ẹ gbàgbé ti EndSARS, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí eléyìí tó bá lọ, àwọn mọ̀lẹ́bí kọ̀ọ̀kan wà Tó jẹ́ pé wọn ò jẹ́ gbàgbé láyéláyé. Ẹ̀já tún wá yẹ̀ wò, kí ló wá dé tó jẹ́ pé nílẹ̀ Yorùbá òun náà gangan ni àwọ̀de àwọ̀de ló wá rinlẹ̀ ló pọ̀ jù lóòótọ́ àti lódodo? Gbogbo wa la mọ̀ bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò, ṣùgbọ́n ẹ̀já gbé yẹ̀wò, ọ̀nà wo gan là á gbà láti lè fi jẹ́ kí gbogbo èyí kó lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀? Ṣé kí n ṣe pé àwọn ẹgbẹ́ alátakò ni wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan yìí? Àwọn òṣòṣèlú o, ṣùgbọ́n ìròyìn bí nǹkan bá ṣe lọ òun náà là ń gbé jáde, nítorí bàbá ta níṣe làátọ̀, tá ò bá lọ tọ̀ ó ṣeé ṣe ká tó débẹ̀ kó dẹnu nídìí, kó bá máa dẹnu nídìí mọ́ wà lọ́wọ́. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, àkọ́kọ́ bẹ̀rẹ̀ o, ẹgbẹ́ àwọn tí ń wa ọkọ̀ àjàgbé-ejò tí ń kó pẹtiró, ìyẹn Petroleum Tanker Drivers ti orílẹ̀-èdè Nàìjíríà, PTD NUPENG, ni wọ́n ti sọ wípé ọwọ́ àwọn rèé o, àwọn ò ní ìpinnu kankan láti sọ wípé àwọn fẹ́ yanṣẹ́lódì tàbí o láti tẹ̀lé ìwọ́de tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yẹ látọwọ́ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Alága gbogbogbò fún ẹgbẹ́ ọ̀hún náà, Comrade Augustine Ẹ̀gbọ́n, òun náà ni ó jẹ́ kélé kó di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́rú Wednesday àná yìí, níbi tí òun ti ń tètè ń sọ tiẹ̀ nígbà tí ọ̀wọ́n ọ̀rọ̀ yìí tó ti ń fẹ́ máa di tánná fúnká lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ìwọ́de kò ṣe ìwọ́de lórílẹ̀‐èdè yìí. Ìyẹn ọ̀gbẹ́ Comrade Ẹ̀gbọ́n òun náà ló sọ nínú àtẹ̀jáde rẹ̀ nígbà tí ó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ látara látẹnu Comrade Ọláìtàn Idris, tó jẹ́ kó di mímọ̀ pé àwọn ò ní ìpinnu kankan láti tako ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, Idris yẹn sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ lọ́wọ́lọ́wọ́ yìí ìpàdé kan eléyìí tí àwọn ṣe papọ̀ òun náà ni àwọn náà ṣe láti lè rí wípé àwọn yanjú aáwọ̀ tí ń bá ń bẹ nílẹ̀ láàrin àwọn sí àwọn ara wọn. Èyí ló fi mú kí àwọn náà lè ṣe gbìyànjú àti ṣe ètò ìdìbò ìmíì láàrin wọn. Ẹ wá wò ó, ní Bauchi ni wọ́n ti ń sọ wípé wọ́n ti ń ti àwọn ilé ìtọ́jú aláìsàn kan ni wọ́n ti ń tì wọ́n pa. Ṣùgbọ́n Comrade Ẹ̀gbọ́n òun ti ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé oríṣiríṣi àwọn ọ̀rọ̀, wípé ọ̀rọ̀ kan tí Comrade Idris sọ wípé àwọn fẹ́ ṣe ìwọ́de, wípé kò sí ohun tó jọ bẹ́ẹ̀ o, àwọn ò náwó nínú eléyìí. Comrade Idris ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n ti gbìyànjú láti dìbò yọ Comrade Augustine Ẹ̀gbọ́n àti Olùchí Chingaro, tí wọ́n tí ìkan jẹ́ alága tí ìkan sì jẹ́ akọ̀wé. Ṣùgbọ́n gbogbo eléyìí ni Ẹ̀gbọ́n sọ pé kò rí bẹ́ẹ̀. Ó náà ń wá rọ gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè rí wípé wọ́n gbé Comrade Idris yìí láti lè lọ ṣe àyẹ̀wò rẹ̀, kí wọ́n sì bẹ̀wò lórí gbogbo àwọn gbólóhùn eléyìí tó sọ. Ṣùgbọ́n ohun tó wọ́n mọ̀ ní wípé ní Augustine sọ pé ní August yìí àwọn ò parapọ̀ pẹ̀lú ìwọ́de kankan. À ń sọ lórí ìwọ́de, ẹ jẹ́ kó ní kálukú wa ká mọ ohun tá a fẹ́ ṣe báyìí. Ẹgbẹ́ òṣèlú APC àwọn náà olójú òní lajú rẹ̀ lẹ̀ kí tàlùbọ́ kò wọ́ o. Òun náà ló fi mú wọn láti gbé ìgbésẹ̀ wípé ìṣèjọba tí ń bẹ lórí àléfà yìí, àwa la ná mọ́ oyè inú ìran wa, inú ilé wa ló ti jáde wá, a sì ní wá máa wọ ọmọ oyè wá ran kí nǹkan bàjẹ́ mọ́ lórí. Èyí náà ló fi mú wọn tí wọ́n fi pé gbogbo àwọn alága gbogbo tí wọ́n jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí gbogbo ìwọ́de eléyìí tí àwọn ènìyàn sọ pé wọ́n fẹ́ ṣe láti tako ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn ìgbìmọ̀ àwọn ẹgbẹ́ lóríṣiríṣi lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti fẹnu kò wípé àwọn ṣetán o láti gùn lé ìwọ́de ní ọjọ́ 1 oṣù kẹjọ sí ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2024 látàrí bí nǹkan ṣe wọ́n gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, bí oúnjẹ bó ṣe wọ́n lórílẹ̀‐èdè yìí. Àwọn ìgbìmọ̀ àmúṣẹ́yá.
Inú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n pe gbogbo àwọn alága ẹgbẹ́ òṣèlú APC mẹ́fà 36, ìyẹn 36, títí kan gbogbo àwọn ìgbìmọ̀ ọ̀hún náà ni wọ́n ṣe ìpàdé o. Ẹ̀wẹ̀, àwọn tí wọ́n jẹ́ aṣáájú lápá àríwá ilẹ̀ wa àti gúúsù ni wọ́n ti wá rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ wípé kí wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́ o, wípé kí wọ́n má gbé ìgbésẹ̀ tí ò tọ́, kó sì fi wọ́n lọ́kàn balẹ̀ pé ní kò pẹ́ kò pẹ́ òun ti ń gbé ìgbésẹ̀ dáadáa láti lè mú kí oúnjẹ kó wálẹ̀ lórílẹ̀‐èdè yìí, kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀, pàápàá jùlọ kí ìdàgbàsókè kó dé bá orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn fẹ́ pe ààrẹ o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n bá ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sọ pé kódà tó bá jẹ́ pé ó ṣeé ṣe ni kí wọ́n fi ọ̀rọ̀ tútù báyìí kí wọ́n fi bọ́ wọn. Nínú àtẹ̀jáde eléyìí, òun náà ni Ọ̀gbẹ́ni Raphael Okorie lòun ń sọ ò. Nínú àtẹ̀jáde rẹ̀ ló sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọ̀dọ́ ni wọ́n ti pinnu láti kópa nínú gbogbo ìwọ́de eléyìí tí wọ́n fẹ́ ṣe yìí. Nínú ìwọ́de tí wọ́n fẹ́ ṣe yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ yìí ni wọ́n ti pinnu wípé àwọn ṣetán láti kópa nínú rẹ̀ pẹ̀lú ìpinnu wọn. Wọ́n ní lóòótọ́ àti lódodo ìgbésẹ̀ àti ibi tá a bára wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wípé kì í ṣe àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà nìkan ṣo yìí ni wọ́n ń jẹ ìyà nínú rẹ̀, wípé kódà lágbàáyé gan, àwọn tí wọ́n sẹ̀mí lé orílẹ̀‐èdè Nàìjíríà lọ́nà kan tàbí ìkejì, àwọn náà ń jẹ ìyà rẹ̀ ní apá abẹ̀. Ìpè òun tún wá ń fi àkókò yóò òun fi ń gba àwọn ọ̀dọ́ orílẹ̀‐èdè Nàìjíríà lámọ̀ràn ìpè kí wọ́n má darapọ̀ mọ́ ìwọ́de kankan o, nítorí wípé ìwọ́de eléyìí àwọn kan ti wà nínú kọ̀rọ̀ láti gba ìwọ́de ọ̀hún náà láti gbà mọ́ wọn lọ́wọ́. Tá ò bá dẹ̀ gbàgbé, lóòótọ́ àti lódodo, nígbà tí à ń ṣe ìwọ́de EndSARS ní ọdún 2020, mi ò lè gbàgbé wípé àwọn kan wà, fọ́nrán fídíò kan gbé jáde tó jẹ́ pé àwọn mọ́tò kẹ̀ǹdẹ̀kẹ̀ǹdẹ̀, àwọn ẹgbẹ́ ń dárúkọ àwọn Prado Jeep kan ló gbé jáde, tó jẹ́ pé àwọn kódà súùtù ni wọ́n wọ̀, wọ́n sì gbé ìbọn dání, wọ́n sáré bọ́lẹ̀ nínú mọ́tò Prado yẹn, wọ́n yìnbọn kàkàkàkà sókè, wọ́n sì wọnú ọkọ̀ yìí padà. Wọn ò sí nínú protest o, wọ́n wá yìnbọn wá da protest rú ni o. Bóyá ọ̀ràn wa àmọ́, bóyá ìjọba ló rán wa àmọ́, bóyá àwọn ẹgbẹ́ alátakò ló rán wa àmọ́. Bẹ́ẹ̀ ò bá sì gbàgbé ohun tó ṣẹlẹ̀ títí dòní olónìí ní Lẹ́kì, kò ṣe gbàgbé ni o. Lóòótọ́ àti lódodo, à ń pè fún ẹ̀tọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n gbogbo wa la mọ̀, gbogbo ọ̀dọ́ pátápátá ló jáde nígbà tí àwọn SARS tí wọ́n fẹ́ gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn. Àsìkò ìgbà náà la dáṣà sọ̀rọ̀ sókè wèrè, àsìkò ìgbà náà la dáṣà rẹ̀, oríṣiríṣi àṣà ló jáde nígbà náà tá a sọ̀rọ̀ sókè. Ṣùgbọ́n ó jáde lóòótọ́, ó nǹkan tá a fẹ́ ó jáde fún wa. Wọ́n fagilé EndSARS, wọ́n fagilé SARS. SARS tí wọ́n fagilé, wọ́n padà wá dá àwọn SWAT sílẹ̀. Ká dúpẹ́ wípé irú agbára tí wọ́n gbé wọ̀ wọn SARS ńgbà náà, kò sí agbára bẹ́ẹ̀ náà fún wọn SWAT. Wọ́n gbé wọn sọ́tọ̀ pé ó dìgbà tí ojú ogun bá lè gbọ̀ngbọ̀n kẹ́ ẹ̀ tó jáde. Oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n jà, ni wọ́n wá fún ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn tí wọ́n wá. Kódà òun náà lẹ́rìí yẹn pé Aisha Yusuf ìgbà yìí náà ni orúkọ rẹ̀ rinlẹ̀ dáadáa. Ṣùgbọ́n o, bí Aisha Yusuf bó orúkọ rẹ̀ ṣe rinlẹ̀ yìí, àìmọye àwọn mọ̀lẹ́bí ló jẹ́ wípé ìpayín keke náà ló wà ń bẹ̀. Bá àbá tún gbàgbé jẹ́ tó rán wa létí ní bóyá ìpínlẹ̀ Ọ̀ṣun ni àṣìta àbọ̀n ló ba ọmọ kan tó dúró, kò sí nínú ìwọ́de o, òun rárá dúró nígbà ó káwọ́ gbéra báyìí. Kódà bí ìgbà tó jẹ́ pé ẹni tó ya fọ́tò òun náà gbà náà, ó ti mọ̀ pé àṣìta àbọ̀n ni yóò bá ọmọdé yìí ni àṣìta àbọ̀n lọ bá ń bẹ̀. Ẹ jẹ́ káwa náà rò ó, nítorí pé àbí a ṣe ń gbèrò láti ṣe ìwọ́de yìí, ìwọ́de alálàáfíà làwọn ń pè wípé kó lè kí ìjọba àpapọ̀ kí wọ́n lè tẹ̀sí ohun tá a fẹ́.
Àwọn kan náà wà tí wọ́n ti ń gbèrò lóríṣiríṣi láti bà ìwọ́de eléyìí jẹ́. Ẹ jẹ́ ká wá mọ̀nà tá a gbé gbà. Bá a rántí bí ẹ̀jẹ̀ bí ó ṣe ba àsíá orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ lọ́jọ́ kìíní àná 2010-20. Ẹ wo, mi ò tí ì lọ, ìròyìn ṣì wà nílẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n dókè lọ́hùn náà, kí n dátọ́ mi, tí n bá padà dé kí n máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ìròyìn tó sì ní í ṣe pẹ̀lú ìwọ́de tí àwọn èèyàn fẹ́ ṣe yìí. Ó sì wà nílẹ̀, mú lọ kí n bọ̀ náà ń bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ kí n máa tẹ̀síwájú nínú ìròyìn eléyìí tí mò ń kà fún yín lówùúrọ̀ níyìí. Ìwé ìròyìn The Sun eléyìí náà, a ò gbọ́dọ̀ wòye pé nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ká tún wá gbàgbé nǹkan míì. Bóyá eléyìí á tẹ̀ jẹ́ kí àwọn Fúlàní kí wọ́n ronú díẹ̀, tàbí àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ń dà lúrú, tó ń dà lúrú in general, kí n kó papọ̀ bí àwọn agbésùmọ̀mí, bóyá wọ́n jẹ́ kí wọ́n ronú. Nítorí ìwé ìròyìn The Sun ló gbé jáde wípé ẹni tó jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ Arewa Think Tank, Muhammed Alhaji Yakubu, ó fúnra ara rẹ̀ ó ti pé gbogbo àwọn ọ̀dọ́ apá àríwá ilẹ̀ wa pátápátá títí kan àwọn Fúlàní wípé kí wọ́n yàgò fún mímáa kọ etí ikún sí òfin orílẹ̀-èdè Nàìjíríà, mímáa dà láfi orílẹ̀-èdè Nàìjíríà láàmú, kí wọ́n yàgò kúrò nínú ìwà jàǹdùkú. So ẹ mọ̀ pé àwọn ọmọ yín ní ìwà jàǹdùkú, ó dáa, èmi ò ní rí sọ jù báwọn lọ. Yakubu ló jẹ́ kí lè kó di mímọ̀ lọ́jọ́rú Wednesday àná nígbà tí wọ́n ṣe ìpàdé kan tí wọ́n fi ń sàmì sí ọjọ́ kan tí wọ́n fi ń sàmì sí àwọn ọ̀dọ́ Arẹwà eléyìí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀, tí wọ́n ṣe àgbékalẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ Sir Ahmadu Bello Memorial Foundation tí wọ́n jọ ṣe papọ̀. Wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn pé àwọn ò fẹ́ kí wọ́n máa wo àwọn ọ̀dọ́ apá àríwá ilẹ̀ wa gẹ́gẹ́ bí àwọn tí wọ́n máa ń hùwà bàjẹ́, tí wọ́n máa ń dà lúrú. Ìgbà yìí náà ni wá tó àkókò báyìí. Wọ́n ní àwọn ṣèlérí o pé nígbà tó bá máa fi di ọjọ́ ọ̀la pé ìrètí ọ̀tun ìpè yóò wá fún àwọn apá ọ̀dọ́ àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kódà ó gbà wọ́n lámọ̀ràn pé kí wọ́n jáwọ́ nínú ìwà ìbàjẹ́, kí wọ́n jáwọ́ nínú ìwà jàǹdùkú àti ìdàlúrú, kí wọ́n sì lọ́ọ́ kọ́ṣẹ́ ọwọ́. Àṣọ ṣeé ṣe ṣá, ẹja abira wa léèrè o. Ẹni tó ti yan iṣẹ́ ajínigbé láàyò, tó ti mọ bó ṣe ń yìnbọn, tẹ̀wá ní kó gbé bọ́ọ̀lẹ̀ kó padà sí ìgbé ayé kan. Àwọn ìgbé àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé a nílò láti tàn ara wa jẹ, a nílò láti tàn ara wa jẹ. Ẹ lóòótọ́, ẹni tó jẹ́ olè tó ti ń lọ́ni lọ́wọ́ gbà tẹ́lẹ̀, tó ti ń gba mílíọ̀nù mílíọ̀nù mílíọ̀nù, tó ti yé jingiri sínú ìwà àbàjẹ́ yìí, tẹ wá wàásù fún, Ọlọ́run nìkan ṣo ló lè bọ́ nítọ̀hún pàdé o. Tí ẹ wá sọ fún mi pé kó má hùwà àbàjẹ́ yìí mọ́, ẹ jọ, ọjọ́ tí ò bá sí ₦1,000 ní owó ẹ̀, kódà kó jẹ́ blade ló ní lọ́wọ́, ǹjẹ́ mọ̀ pé ó lè fi jalè? Bí ò bá níbọn lọ́wọ́, kó jẹ́ blade ló ní lọ́wọ́, ǹjẹ́ mọ̀ pé ó lè fi jalè?
Ṣùgbọ́n wọ́n sì ní Yorùbá ló bọ̀ lóní àti kékeré láti ń pẹ̀ka lóko, tó bá dàgbà tán kó bá máa gbẹ̀bọ̀, ó wá ń gbẹ̀bọ̀ mọ́ wọn lọ́wọ́ báyìí. Àwọn apá Àríwá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tá a bá sì ń sọ fún wọn pé àwọn gangan ló lórí jàǹdùkú lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n sọ pé irọ́ ni òun. Tá a bá sọ pé àwọn kọ́kọ́ ní wọ́n ń da àwọn ẹ̀yà tó kù láàmú lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n sọ pé irọ́ ni. Àmọ́ ní ìsinyìí, gbangba gbangba òun ni ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ Àríwá tí ń tàǹkì, ìyẹn Yakubu, tó wá jáde sọ fún wọn wípé ẹ fi wà bàjẹ́, ẹ fi wà jàǹdùkú yìí, ẹ fi sílẹ̀, ẹ lọ kọ́ṣẹ́ ọwọ́. Ó túmọ̀ sí pé òun fúnra rẹ̀ ó mọ̀ wípé wọ́n lọ hùwà jàǹdùkú yìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé bí wọ́n bá kọ́ṣẹ́ ọwọ́, pé ìjọba ni wọ́n ṣetán láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ fún wọn. Ẹ wo, Ọlọ́run ó bá wa ṣe. Bí wọ́n bá ti tí wọ́n ní bí Ọlọ́run bá ti fọ̀ tá ẹni wọ́n ní kò lè pani mọ́. Nígbà bá ọwọ́n fúnra ara wọn táwọn náà sì ti mọ́ra wọn báyìí, ká sì máa gbìyànjú kí a máa yèbá fún wọn. Ẹ wọ́n nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ níyìí, ní ìpínlẹ̀ Ẹdó, ọ̀rọ̀ sọ̀tọ̀ọ̀tọ̀ ohun tí ń ṣe lè bá jẹ́ òṣùwọ̀n ẹ̀ rárá ní ìpínlẹ̀ Ẹdó. Ètò ìdìbò tó ń bọ̀ ní kòpẹ́kòpẹ́ ní ìpínlẹ̀ Ẹdó àti Oǹdó yìí, ìpínlẹ̀ Ẹdó wà dé, ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ́ ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ẹdó, gómìnà Godwin Obaseki, tó wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP, tí ó máa gbé ìjọba lẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ́ látàrí ìkọlù tí àwọn ọmọ gànfẹ́ agbénipa kan tí wọ́n ṣe sí ẹni tó jẹ́ adíje dupò wọn, èèyàn Okpebholo náà ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù sí gómìnà. Gómìnà yìí náà ni wọ́n sọ pé òun náà ni olórí ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ yìí, tó sì jẹ́ kó mọ̀ nípa bí nǹkan bá ṣe lọ lórí ètò ààbò níbi ìgbà tí wọ́n ní wọ́n ṣe ìkọlù ńlá. Kódà ìkọlù ńlá ni wọ́n ní wọ́n ṣe sí àwọn tí ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC yìí, aṣòfin àgbà Monday Okpebholo, nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní olú ilé ìyá ẹgbẹ́ òṣèlú nínú lólú ilé ìyá ẹgbẹ́ wọn nílùú Àbújá lánàá òde òní yìí, ẹni tí ó jẹ́ aṣáájú ìgbìmọ̀ náà tó orúkọ rẹ̀ ń jẹ́ aṣáájú ẹgbẹ́ òun náà tó orúkọ rẹ̀ jẹ́ Philip ẹ̀gbọ́n rẹ̀ ló sọ wípé lábẹ́ ẹ̀tọ́ sí ètò òdìbò pé oníkálukú náà ni ó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin fún àti máa rìn bó ṣe wùn láìsí ìbẹ̀rù bójó kankan, pé ṣùgbọ́n báyìí o, ó ń bọ̀, ó ń bọ̀, àwọ̀ ni àádẹ́ẹ̀dẹ̀ o, ó fẹ́ máa dàbẹ́ ní wípé ìṣẹ̀lẹ̀ kan ti ń fẹ́ máa ṣẹlẹ̀ tó ti ń fẹ́ máa di wípé wọ́n ń lépa ẹ̀mí ara wọn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìkọlù eléyìí tí wọ́n ṣe sí ẹni tó jẹ́ àdíje dupò wọn, òun náà ló jẹ́ ìkọlù tó bani nínú jẹ́ púpọ̀, tó tí àwọn sì mọ̀ wípé ó ṣeé ṣe kó wá láti ẹgbẹ́ àwọn alátakò, wípé àwọn wá ń sọ, àwọn wá ń fi ìkìlọ̀, àwọn fi ń ránṣẹ́ o padà sí àwọn ẹgbẹ́ alátakò ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún náà wípé irú rẹ̀ kọ́ máa dánwò láṣàmọ́ o. Wọ́n tún fi àsìkò náà pe ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn Káyọ̀dé Ẹgbẹ́tókun, láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí eléyìí, nítorí pé ìkọlù yìí ó jẹ́ kí ìkan lára àwọn ọlọ́pàá tí wọ́n ń tẹ̀lé, ìyẹn Inspector Akọ̀ Ọ̀nà, tí ó gbẹ̀mí mì, kí wọ́n sì ṣe ìwádìí bó ti tọ́ àti bó ti yẹ, kí wọ́n sì fi ètò ìdájọ́ kí wọ́n fi múlẹ̀. Wọ́n sọ pé tó bá jẹ́ pé adíje dupò àwọn lẹ̀mí ẹ̀ bọ́ sọnù kọ́ta làwọn máa gbámú fún irú ìwà àbàjẹ́ eléyìí. Ìyẹn jẹ́ bí ìyẹn ṣe jẹ́ òní ìpínlẹ̀ Ẹdó. Ara mẹ́rìírí leléyìí o. Principal ó ṣẹ́yún lẹ́ẹ̀mẹ́ta fún ọmọ iléèwé rẹ̀ ọmọ ọdún 14. Ọdún wo ló ti ń ṣẹ́yún bọ̀? Ọmọ ọdún 14 kan tó wà ní ilé ẹ̀kọ́ girama, òun náà ló ṣàlàyé o bí principal rẹ̀ bó ṣe mú un lọ ṣẹ́yún fún ilé ẹjọ́ májísírèètì kan tí ń bẹ ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Òun náà ló sọ pé principal rẹ̀ tó tún jẹ́ àlùfáà Adétúnjì Ọbátáyọ̀ tó jẹ́ ẹni ọdún 65 ló ti ṣẹ́yún lẹ́ẹ̀mẹ́ta fún òun. Òun náà ní ọmọdébìnrin ni ó ń ṣàlàyé fún ilé ẹjọ́ wípé lóòrèkóòrè òun ni principal òun yìí ni ó máa ń ṣe yùnkẹ́yùnkẹ́ o pẹ̀lú òun ní gbogbo ìgbà.
Ó ní látìgbà tóun ti pé ọmọ ọdún 10 ni ó ti ń ṣe yùkẹ́yùkẹ́ pẹ̀lú òun níbi ọdún 4 sẹ́yìn. Ó sì sọ wípé ìyá òun, àwọn ìyá òun àti bàbá òun ni ó fà òun lé lọ́wọ́ láti lè lọ́ máa gbé pẹ̀lú rẹ̀, látàrí wípé kó lè máa kọ́ òun ní ìlànà Ọlọ́run, nítorí pé ó jẹ́ olùṣọ́ àgùntàn. Ó ń kọ́ ní ìlànà Ọlọ́run lóòótọ́ ni. Ó ní ní ọjọ́ àkọ́kọ́ rẹ̀ nígbà tóun dé sí inú ilé ọ̀hún náà ni ó fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú òun, tó sì sọ fún un pé òun ò gbọ́dọ̀ sọ fún èèyàn kankan láyé òun, tóun bá sì sọ fún èèyàn kankan, òun yóò gbẹ̀mí òun. Ó sọ pé ó ṣẹ́yún fóun ní ẹ̀ẹ̀mẹ́ta, tó sì fóun ní 5,000 láti lè lọ́ọ́ fi ra nǹkan àti láti lè lọ́ọ́ fi ra oògùn tóun yóò fi lò láti lè lọ́ọ́ fi ṣẹ́yún. Ṣùgbọ́n nígbà tí òun yóò ṣẹ́yún kẹta, òun ni ó kọ̀ láti fún òun lówó oògùn, òun sì jí owó láti lè lọ́ọ́ fi ra oògùn. Ní olùṣọ́ àgùntàn yìí ni ó wá sọ wípé òun ń jalè owó òun, ipò òun lọ kó fún boyfriend òun, eléyìí tó mú kí wọ́n lọ fi ọlọ́pàá gbé ọmọkùnrin ọ̀hún náà ní ilé ẹ̀kọ́ òun. Nígbà náà ni òun wá padà wá jábọ̀ fún lòun sọ fún àwọn òbí òun. Ẹ̀wẹ̀, Ọbátáyọ̀ òun náà ni wọ́n ti gbé sínú ni wọ́n gbé Ọbátáyọ̀ òun náà ni wọ́n jù sínú ibi tí wọ́n tọ́jú àwọn èèyàn sí nígbà tí ilé ẹjọ́ májísírèètì tí wọ́n dá lẹ́jọ́ wípé ó fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 14 tó sì ṣẹ́yún fún lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n ní àwọn òbí ọmọ òun náà ní ọdún 2020 ni wọ́n ti fa ọmọ lé olùṣọ́ àgùntàn Ọbátáyọ̀ lọ́wọ́, ilé tó jẹ́ pé olùṣọ́ àgùntàn ló jẹ́ ní ilé ìjọsìn, ó tún jẹ́ principal yẹn, ọ̀gá ilé ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ tí ọmọ yìí wà. Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kí lèèyàn fẹ́ ronú fún gangan náà? Nítorí pé ibi téèyàn bá ti ń gbọ́ròyìn téèyàn ń ronú, èèyàn tún máa gbọ́ wọn ròyìn míì. Ẹ rólù ìṣọ́ àgùntàn náà, lèèyàn máa tún wá gbọ́ wọn ìròyìn míì tó jẹ́ pé èèyàn tún máa wo. Ẹ wá wo ọmọ yìí, ẹ wo ọmọdé yìí kẹ̀wọ́ sí olùṣọ́ àgùntàn yìí, ọmọ ọdún 14. Ẹ jẹ́ ká yọ ọdún 4 kúrò ní ọjọ́ orí àwọn méjèèjì, ọmọ ọdún 10 sí ọmọ ọdún 51 ọdún, 10 to 51 years. Ah, this is Nigeria. Ọlọ́run ṣàánú. Ẹ jẹ́ kí n mú eléyìí nínú ìwé ìròyìn Punch. Wọ́n ní àwọn gómìnà àti àwọn alákòóso ìyẹn àwọn mínísítà, wọ́n yóò ṣe ìpàdé lónìí olónìí yìí láti lè tètè sọ̀rọ̀ jíròrò lórí ọ̀nà àti gbé ìgbà táwọn yóò fi dáwọ́ ìwọ́de tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ní ọjọ́ 1 sí ọjọ́ 10 oṣù kẹjọ tá a wà nínú rẹ̀ yìí. Wọ́n ti pe ìpàdé onípàjáwìrì tí wọ́n yóò ṣe nílùú Àbújá ní àná òde òní ni wọ́n pe ìpàdé onípàjáwìrì nígbà tí wọ́n sọ pé gbogbo àwọn alákòóso fún nínú ìṣèjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sọ pé wọ́n ṣetán láti ṣe ìpàdé ọ̀hún lónìí ọjọ́bọ̀ Thursday lọ́nà àti dẹ́wọ́ ìpinnu táwọn èèyàn tí wọ́n ní o. Wọ́n ní gbogbo àwọn alákòóso yìí àtàwọn gómìnà yìí ni wọ́n yóò ṣe ìpàdé ọ̀hún ní ìlú Àbújá ní Aso Rock lọ́jọ́bọ̀ Thursday òní yìí. Bí ó bá sì ṣe jẹ́ ìpàdé ọ̀hún náà ni wọ́n yóò jẹ́ ká mọ̀. Wọ́n ní ìpàdé yìí ni ẹni tó jẹ́ akọ̀wé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yan George Akume ló tètè pé gbogbo àwọn alákòóso, gbogbo àwọn gómìnà ní òwúrọ̀ ọjọ́rú Wednesday wípé ìpàdé yóò wà ní ọjọ́bọ̀ Thursday o. Bí wọ́n ṣe pé ìpàdé yẹn náà, òun náà na ìwé ìròyìn The Nation gbé jáde pé àwọn gómìnà gómìnà náà ti wò pé bẹ́ẹ̀ pè pàdé, bẹ́ẹ̀ pè pàdé, àwa náà ti ń gbé ìgbésẹ̀ lápò ọ̀dọ̀ tiwa wípé àwọn ò ní gbà á láyè, pé kò sí àyè fún un, wípé ohun tó ṣẹlẹ̀ ní ọdún 2020 kò ní wáyé láéláé o ní ọdún 2024 yóò, nítorí pé ẹ̀jẹ̀ sùn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí òun náà ni ó bá lọ. Àwọn gómìnà gómìnà òun náà ni wọ́n ń sọ nínú ọ̀rọ̀ wọn pé lóòótọ́ àti lódodo wípé ẹ̀tọ́ wà láti ṣe ìwọ́de alálàáfíà. Lára àwọn gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, gómìnà ìpínlẹ̀ Oǹdó Lucky Ayédàtiwà, gómìnà Bayelsa, gómìnà Dúóyè Dìrí, Náà ni wọ́n sọ̀rọ̀ níbi ìṣẹ̀lẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀. Kódà àwọn gómìnà tí wọ́n wà ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa, àwọn gan tako gbogbo ìpinnu ìwọ́de alálàáfíà tí wọ́n sọ yìí. Ẹni tó jẹ́ alága wọn tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Imo yẹn, gómìnà Hope Uzodinma, òun náà tako eléyìí. Kódà ọba tìlú Benin, òun náà ni ó sọ wípé kí gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n rí wípé wọ́n fi ìdí àlàáfíà wọ́n fi múlẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Wọ́n ní irú nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó kò gbọ́dọ̀ tún wá sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ń báyìí, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ti pàdánù dúkìá, tí wọ́n pàdánù ẹ̀mí, tí ó jẹ́ pé ẹlòmíì kò tí ì kúrò nínú gbèsè ọ̀hún náà láti ọdún 4 sẹ́yìn wáyé. Ẹ wo ibẹ̀ yẹn náà ni màá máa fi àdàgbé ètò ní òwúrọ̀ níyì. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ tájọ jẹ̀gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ lówùúrọ̀ ní. Tó bá tún dọ̀la, ẹ tún jájọ pàdé lórí àkọ́tún ètò yìí náà bákan náà. Títí di ìgbà náà, Olúṣọlá Olómiọgbọ́n ló kọ́ mi. Ayọ̀ àtàlàfíà láfi pàdé. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.